Bàbá, ẹ ní dààmú láyé. Kábíyèsí, ẹ ní dààmú láyé. Kábíyèsí, ẹ ní fi àìsàn lògbà. Kábíyèsí, wọn ò ní fi yín ṣàwátì láwùjọ àwọn olóríire. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Mi tó ṣàdúrà fọba, àmọ́ inú mi ti ń dùn, inú mi tó ń dùn ló jẹ́ kí n sọ gbogbo ilé kábíyèsí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Mo fẹ́ kí kábíyèsí, mo fẹ́ kí kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, mo júbà orí adé. Mo fẹ́ kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà, gbogbo ọmọ Ìjẹ̀ṣà pátápátá, gbogbo ọmọ Iléṣà, gbogbo ọmọ Ìjẹ̀ṣà pátápátá ni mo kọ́kọ́ fẹ́ kí ná pé ẹ kú oríire, ẹ kú oríire. Ẹnìkan fi kinní kan tó mi létí bí mo ṣe jí ní ìdájí yìí. Mo wò pé ah, lẹ́ni mo bá rí message voice note yẹn kọ́kọ́ pọ̀, mi ì ṣe kì í fẹ́ like kí mo gbọ́ voice note tó pọ̀ báyẹn. Mo ṣàròjú gbọ́ ta kọ́kọ́, Mr Saheed, ah, ẹ tí gbọ́ ni, a ní ká fi tó yín létí ni o pé kábíyèsí Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà, ẹ bàbá dáadáa, pé wọ́n sọ wípé kí gbogbo ọlọ́jà tó bá ní ọjà tó fẹ́ tà kó máa lọ sínú ọjà ẹ̀, kó lọ tajà, káwọn èèyàn lè róúnjẹ jẹ pẹ̀lú situation of this Nigeria, situation of this country, nǹkan táwọn èèyàn face. Ẹlòmíì lọ́jà tó fẹ́ tà, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́sẹgbẹ́ yìí kò fún ní chance láti lè kọjá yẹn wá sí inú ọjà láti tà. Ẹlòmíì, ọjà ẹ̀ á bàjẹ́ mọ́lé. Ẹlòmíì, oríṣiríṣi challenges lóníkàlùkù ń face lórí ọ̀rọ̀ marketing, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́sẹgbẹ́ yìí. Kí nìyẹn ti wá worst débi wípé kò sí ìrànlọ́wọ́ kankan tí ẹgbẹ́ burúkú tó, ẹgbẹ́ olórí burúkú tó ń ṣe yẹn, kò sí ìrànlọ́wọ́ kankan tó ń ṣe fún yàn ju pé lẹ́yìn ìgbà tó bá ti ra kárí owó, tó gba ṣọ́ọ̀bù tán, tó ṣe freedom, tó gba ṣọ́ọ̀bù tán, wọ́n wá kóra wọn dé, wọ́n ní àwọn lẹ́gbẹ́ ẹ, àwa lẹ́gbẹ́ kinní kan, a pè yín sí meeting. Kò rẹ̀ sí nǹkan mẹ́ta tó ń ṣe ní meeting yẹn. Lágbájá fẹ́ ṣòkú amáranko, ẹ owó ṣe owó president, ẹ kinní kan. Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ojú ti ń là. Gbogbo rádaràda yẹn ó kọ́kọ́ kúrò ní ìlú Ìjẹ̀ṣà náà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kí n má wàá fi gbígbọ́ ṣe aláìgbọ́ ló jẹ́ kí n wá síta láti wá kí kábíyèsí mi lẹ́yìn. Àwa ọmọ ìlú Ìjẹ̀ṣà, orí wa kì í sábà burú. Àwa ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà, ẹ̀yin tó kù náà, orí yín kò, ẹ̀yin ìlú tó kù náà, ẹ wà ókè o. Àmọ́ tọ́rọ̀ bá kàn yín, màá kì yín bó ṣe yẹ kí n kì yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kín ẹni tó ṣe bẹbẹ lẹ́yìn náà, torí pé ìlú tó ti bí baba ńlá bàbá mi ni ìlú mi ni, ìyìn sì kí ìṣọmọ àlè bẹ̀. Lóòótọ́, wọ́n lè bí wa sí àjò ká má tètè mọlé, àmọ́ lẹ́yìn ìgbà tá a mọlé náà tán, áá, inú mi dùn, ayọ̀ mi kún pé tọ́ mo rí ilé baba ńlá bàbá mi, mo sì rí ìlú baba ńlá bàbá mi níbi tán gbé tẹ̀ wá dó. Tẹ́ ẹ bá dénú ọjà, èrè tí ń bẹ nínú ọjà tó gbébọn dání, tí ń bẹ nínú ọjà Ìpẹ̀tu Ìjẹ̀ṣà tó gbébọn dání, bàbá tó bí bàbá mi ni. Mi kì í ṣọmọ àlè Ìpẹ̀tu Ìjẹ̀ṣà, ọmọ ọkọ ni mi ló jẹ́ kí n rí bàbá mi kín lẹ́yìn pé bàbá, mo kí gbogbo ọmọ Ìpẹ̀tu Ìjẹ̀ṣà kú oríire. Mo dẹ̀ kí kábíyèsí wa pé wọ́n ṣe é, wọ́n kú ìfọmọnìyàn ṣe. Ah, bàbá, ẹ kú làákàyè. Kò wá ní sí ẹ̀dá àlàyé kan, kò ní sí alágbára tó máa lágbára tó bó bá ṣe wù kó ní agbára tó. Bàbá mi kábíyèsí Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà, wọn ò ní jẹ tàwọn ọmọ yín máa yé lágbára Èdùmàrè. Bàbá dáadáa ni. Tẹ́ ẹ̀ bá dá ibi báyìí náà ni màá ti sọ ẹ àjà parí ẹni ọ̀rọ̀ bàbá sọmọ ni bọ̀, torí pé ẹ dáa ni mo ṣe wà happy láti sọ lé ní pé bàbá, ẹ ní dààmú láyé. Kábíyèsí, ẹ ní dààmú láyé. Kábíyèsí, ẹ ní fi àìsàn lògbà. Kábíyèsí, wọn ò ní fi yín ṣàwátì láwùjọ àwọn olóríire. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Mi tó ṣàdúrà fọba, àmọ́ inú mi ti ń dùn, inú mi tó ń dùn ló jẹ́ kí n sọ gbogbo ilé kábíyèsí. Kábíyèsí Ọwá Ọbọ̀kún, a ojú kò ní tì yín láyé. Ebi ń pa àwọn èèyàn nílùú, ara ní àwọn èèyàn. Ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ́ leléyìí.
Òun ni mo máa ń sọ fún wọn níbi tí mo yí àwọn èèyàn mi ṣí ṣọ́ọ̀bù sí pé téèyàn mi kan bá ṣí ṣọ́ọ̀bù tí wọ́n ẹgbẹ́ kan wá rìnrìn wọn kí ń wá o, torí tó bá wá ọmọ kó fẹ́ wá ṣòpin ayé ni. Ọjọ́ kọjọ́ tó bá sọ pé, because ẹlòmíín wà, story ẹ̀ tó kó tó ṣí ṣọ́ọ̀bù yẹn, tá a bá ní ká kà á kalẹ̀ yéè, àgàgà àwọn opó tó jẹ́ pé ẹlòmíín ó ṣẹ̀ṣẹ̀ tiraka bó ṣe máa tajà, ibi tó ti yáwó, bóyá ó lọ yáwó, ẹlòmíín yá gbèsè láti tajà tí kò ní rí san, táwa máa sá káàkiri nítorí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yìí. Ẹgbẹ́ télọ̀, ẹgbẹ́ kìíní kan, ẹ fẹ́ gbẹ́lẹ̀ náà, ẹ jẹ́ kí improvement kọ́kọ́ wá nílé ayé náà, ẹ jẹ́ ká kọ́kọ́ nífọ̀kànbalẹ̀, ká sinmi. Wàhálà ẹgbẹ́ kì í ṣe ìjọba ló ń jẹ́ kí nǹkan wọ̀n. Wàhálà ẹgbẹ́ yìí náà wà nínú àwọn nǹkan tí nǹkan fi ń gbówó lérí. Ẹgbẹ́ onísìmẹ́ǹtì ń sì tó bá ti ṣe meeting pé 5,000 làwọn á ta sìmẹ́ǹtì wọn, bẹ́ẹ̀ ṣe máa bá káàkiri nìyẹn. Meanwhile, nínú àwọn tẹ́jọ́ ṣe meeting, kò tẹ́ èèyàn kan lọ́rùn nínú ẹ̀ pẹ̀lú iye tẹ́ fẹ́ ta yẹn, tó ló mọ iye tó ń fi produce tòun. Ẹlòmíì wà, ó máa produce qualities tó máa tà ní 10,000 fẹ́ni tó bá lágbára ẹ̀. Ẹlòmíì wà, ó máa produce quantities níwọ̀nba tó jẹ́ pé ọlọ́wọ́ ọ̀bùn ọwọ́ tálákà lè kà, tó jẹ́ pé bóyá 225 ló fẹ́ ta tiẹ̀. Ẹ wá gbé gbogbo ẹ̀ sí rate 10,000 yẹn, báwo lẹ ṣe fẹ́ kó rí lára ẹni tó fẹ́ ta tiẹ̀ kó lọ ńlẹ̀ kó dowó? Ẹ ata o, ẹ̀yin aláta o, ẹ̀yin ẹgbẹ́ aláta o, nǹkan báyìí ni oye báyìí ni kẹ́ máa tata yín o. Ẹgbẹ́ gàrí, ẹgbẹ́ onígàrí o, oye báyìí ni kí gbogbo yín máa ta gàrí yín o. Ẹ̀ẹ́dẹ̀ fún tẹ̀lé, ẹ̀ẹ́dẹ̀ fi bẹ́ẹ̀ aládẹ̀ ni wọ́n. Ẹlòmíì máa gbé gàrí ẹ̀ wá sọ́jà, àtúndà padà wálé, torí pé tó bá tà á lóye tí ẹjọ́ fi sí, tó bá tà á, tó bá yọ kúrò lóye tí ẹjọ́ fi sí, ẹ̀ ń bọ̀ wá gbé ẹ̀ nẹ́yìn ẹgbẹ́ sórí yín burú ni. Ẹ kí ló dé? President ẹgbẹ́ lọ wá ṣẹ́ṣe ẹ títí yín náà ni mò ń ṣe látàárọ̀ tí mo fi ń rìn ká. Ó fẹ́ rìn kú ni o, kò sẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ tó kọ́ lẹ́ni yẹn, lẹ́ni tó ń ṣe president fún náà kọ́. Lọ ṣiṣẹ́, lọ wá customer mọ́ra, kó lọ ṣiṣẹ́. Ẹ gbà lọ́wọ́ Táyé, gbà lọ́wọ́ Kẹ́hìndé, ẹ wà máa fi ìyà ń jẹ àwọn tẹ́ ń gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yà máa fi kún kárìn. Kóníkálùkù lọ ṣiṣẹ́. Ibi téèyàn mi kan bá ṣí ṣọ́ọ̀bù sí, tẹ́ bá sọ pé ẹ̀yìn ẹgbẹ́ kan rí burúkú, á dùn mí gan, torí màá ṣẹ̀yìn gan. Mi ní ṣẹ̀yìn lásán o, màá ṣẹ̀yìn bí kẹ́kú ni o, mi ní bá yín ṣeré rárá. Kóníkálùkù lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Kíní ń dààmú society gan? Ẹgbẹ́, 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 ẹgbẹ́. Ẹlòmíì ní nǹkan tó yẹ kó tà bọ̀, ẹ̀rù ẹgbẹ́. Mo rí ìyá kan tó ní ẹ̀rọ tó fẹ́ máa fi lọ́ta, àwọn ẹgbẹ́ dẹ̀ sun débi wípé ẹ̀rọ yẹn bàjẹ́ sínú ilé wọn, òjò gbé jáde. Tó bá ti gbé jáde báyìí, wọ́n bọ̀ wá já ticket àbí nǹkan fún wọn, á gbórí ẹ̀rọ ẹ̀ lọ. Oríṣiríṣi ìdààmú ni woman yẹn ti kó sí. Woman yóò dẹ̀ frustration tó fi gbé ẹ̀rọ síta, kò rówó sanwó ọmọ school, ọkọ ẹ̀ ò sí nílé, ọlọ́pàá lọkọ ẹ̀. Ẹ tí mo ń sọ yìí náà mọ́ra ẹ̀, ọlọ́pàá ni ọkọ ẹ̀, ò sí nílé, ọ̀nà ẹ̀ jìn. Ẹ dẹ̀ da woman yẹn láàmú débi pé ẹ̀rọ yẹn padà bàjẹ́ mọ́lé ni. Kí ló dé? Ẹ jẹ́ kí oníkálukú kó lọ tajà tó bá wù, kó oníkálukú ṣe business tó bá wù, ká ní freedom. Àwa fúnra wa là ń kógun jara wa, kì í ṣe ìjọba nẹ̀, kì í ṣe ìjọba àpapọ̀. Àwa individual náà là ń kógun jara wa. Èmi ò wá tiẹ̀ wá níṣẹ́ tó lè pè mí sínú ẹgbẹ́ torí mi ní ṣe. Ibi tẹ́lẹ̀ lómi ti máa ní problem nìyẹn. Èmi á sì bá ìjà, mo máa ń báyàn jà tààrà ni. Tí n bá ti fẹ́ báyàn jà, èmi máa ń báyàn jà tààrà ni. Èmi náà ní bá ẹjà pé bóyá kí a máa búra wa lọ́ọ̀kan. Máa bá ẹjà tààrà, máa wálé ẹ̀, máa wá bá ẹjà, màá wá, màá yálé gbogbo yín, màá wá máa bá yín jà. Ìjà tí màá dẹ̀ máa bá yín jà, ìjà tó jẹ́ pé olórí burúkú mi ò tiẹ̀ ní fẹ́ try irú ẹ̀ sọ́dọ̀ mi, torí o mọ̀rú àgbákò tó máa kàn. Kí ló dé? Ẹ nínú ẹgbẹ́ yẹn, ẹ wá gbowó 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 lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni eléyìí tó yẹ kó lówó tọ́jú ọmọ ẹ̀yìn dí tó fi torí ẹ̀ ṣe business gan, ní jẹ́ kó wà focus lórí ẹ̀. Ẹ ní meeting lọ́sàn-án, ẹ ní meeting, meeting orí burúkú wo lẹ̀ ń ṣe? Kí láǹfààní meeting òun tí gbogbo nǹkan dàrú mọ́ gbogbo yín lórí? Mo wá kí kábíyèsí wa lẹ́yìn ni. Màá dẹ̀ tún fẹ́ lè bẹ gbogbo àwọn tó bá jẹ́ olórí agbègbè, local government ni, kábíyèsí ni, ẹ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ stop gbogbo àwọn ẹgbẹ́ rándanràndan tó ń ṣe. Kóníkálukú ní freedom, kẹ́ kóníkálukú taṣẹ́ tó yẹ kó tà. Ẹgbẹ́ ní wúlò tiẹ̀, torí téèyàn kan bá jáṣọ lọ, ọ̀gá fìyẹn lẹ̀. Télọ̀ tó máa jáṣọ lọ máa jáṣọ lọ, ìbá tiẹ̀ wà nínú ẹgbẹ́. Àìmọye lè tó ti ṣẹlẹ̀ nígbà tí mo ń kọ́ṣẹ́ télọ̀, tó dẹ̀ wà nínú ẹgbẹ́ òun náà, tí customer dẹ̀ fojoojúmọ́ wá kiri. So ẹ fìyẹn lẹ̀, kóníkálukú ṣe business ẹ̀. Mo wá kí kábíyèsí ni, torí pé ọmọ ìlú Ìpẹ̀tu Ìjẹ̀ṣà ni mí. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ ní Iléṣà papọ̀, Ìjẹ̀ṣà papọ̀, ó kàn mí, ó kàn bàbá ńlá bàbá mi. Mo wá kí kábíyèsí mi lẹ́yìn ni. Ọlọ́run kò ní pa yín léwé bàbá, ìpàdé wa bí oyin.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.